Inú ìdùnnú ńlá àti ayọ̀ òun ni gbogbo wa wà lẹ́yìn tí wọ́n ti lọ gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní iléèwé tó wà ní Oríire Local Government, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ State. Nígbà tí wọ́n ti gbà wọ́n dé, lẹ́yìn tí wọ́n gbà wọ́n dé, oríṣiríṣi awuye àti ìròyìn òun ni ó ń ṣẹlẹ̀, èyí tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ mọ òótọ́ àti irọ́ nínú ẹ̀. Àmọ́ ẹ ní sùúrù, ẹ jókòó kẹ́ máa gbọ́ gbogbo bí ó ṣe jẹ́ ìròyìn yìí tí ó jẹ́ ti òótọ́, tí ó ṣe ti àhesọ, tí ó ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà wọ́n dé. Ẹ máa bá mi bọ̀. Ní àkọ́kọ́, àwọn wo ni ó gba àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó yẹn, àwọn bandits tí wọ́n jí kó, wọ́n jí wọn kó, wọ́n lọ kó wọn pamọ́ láti àwọn ló gbà wọ́n sílẹ̀? Gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, èyí tó fi ẹsẹ̀ rinlẹ̀ ni pé wọ́n ní pé àwọn security agency, àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, àwọn ni wọ́n gbà wọ́n sílẹ̀. Wọ́n wá pín sọ́tọ̀ọ̀tọ̀, bóyá DSS ní o, àwọn ajagun ní o, àwọn ọlọ́pàá agbófinró ní o, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni, wọn ò sọ. Ṣùgbọ́n tí wọ́n sọ ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò, léyìí tó jẹ́ pé Ààrẹ Bọ́lá Tinubu ńgbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé gbogbo iṣẹ́ òyege tí wọ́n, iṣẹ́ tó yege tí wọ́n gba àwọn ènìyàn wálé, àwọn fi oríyìn, wọ́n fún oríyìn àti iṣẹ́ àṣeyọrí sí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, àwọn Nigeria Security Forces. Ṣó ti yé? Gẹ́gẹ́ bá ṣe múlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n dárúkọ igun kan nínú wọn, wọ́n kàn ní àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ni wọ́n gbà wọ́n sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, kí ni ipa tí ìjọba àpapọ̀ tí ó kó nínú gbígbà sílẹ̀ yìí? Ohun tí a mọ̀ ni wípé èyí tí ó fẹsẹ̀ rinlẹ̀ ni pé ìjọba àpapọ̀, wọ́n ní àwọn pe àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wọn, àwọn olórí wọn, wípé ṣe rí àwọn tí wọ́n kó tí wọ́n wà ní àhámọ́ àwọn bandits, ìyẹn ní ìlú Ọ̀yọ́ nínú igbó, ó pàṣẹ fún wọn pé kí wọ́n lọ síbẹ̀, kí wọ́n lọ gbà wọ́n sílẹ̀. Eléyìí ni ohun tó jáde látẹnu agbẹnusọ fún ìjọba àpapọ̀, ẹni tí ó ń jẹ́ agbẹnusọ Mr. Bayo Onanuga. Ohun tí ó ṣàlàyé nìyẹn. Nígbà tí wọ́n pàṣẹ kan lọ tú wọn lẹ̀ tán, lẹ́yìn over 50 days, lẹ́yìn 50 ọjọ́, èyí tí ó jẹ́ 56 days gangan, tó jẹ́ ọjọ́ 56 tí wọ́n ti lò ní inú ìgbèkùn èyí tí àwọn bandits tí wọ́n kó wọn sí, Mr. Bayo Onanuga náà ló tún kéde pé wọ́n ti tú wọn sílẹ̀ o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ti gba àwọn tí wọ́n wà nínú ìgbèkùn àwọn ajínigbé tó jẹ́ bandit, wọ́n tún ti gbà wọ́n sílẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ látẹnu Mr. Bayo Onanuga. Lẹ́yìn tí ìròyìn jáde, ẹ̀hún làwọn èèyàn kan wá ń sọ, wọ́n wá ń sọ láàrin ara wọn pé irọ́ ni, wọ́n fi wọ́n lẹ̀ ni, ṣé rescue ni àbí release, ṣé wọ́n lọ gbà wọ́n sílẹ̀ ni àbí àwọn ẹni tọ̀hún kàn já wọ́n lẹ̀? Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí mo kà, tí mo rí nínú ìwádìí mi iná dẹ̀kẹ̀rẹ̀, òun ló fà á tí mi ò fi tètè sáré gbé ìròyìn jáde látànà. Máa wádìí fínífíní kí n tó mú ìròyìn, kí n má bàa mú òfegè. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ìjọba sọ láti ọ̀dọ̀ wọn, wọ́n sọ wípé àwọn gbà wọ́n sílẹ̀ ni, kì í ṣe pé àwọn tọ̀hún ló tú wọn sílẹ̀, kì í sì ṣe pé a bẹ̀ wọ́n pé ó yẹ fi wọ́n sílẹ̀ o. Nínú iṣẹ́ àwọn ológun tí wọ́n ṣe, ìgbìyànjú wọn, wọ́n lo rescue, rescue ni wọ́n lò, wọ́n fi wọ́n sílẹ̀ níbi ipa kitikiti tí àwọn ológun tí wọ́n ṣe nínú kí wọ́n lè fi wọ́n sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé wò, kí ni wọ́n ń pè ní rescue? Rescue means security forces conducted operation that led to the victims regaining freedom alive after approximately 56 days in captivity. Ihun tí mò ń gbìyànjú láti sọ ni pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ni wọ́n ṣe iṣẹ́ takuntakun, wọ́n gbìyànjú gbogbo ọgbọ́n ète àti ohun tí wọ́n ní ni wọ́n fi gba àwọn ẹni yìí sílẹ̀ kí wọ́n gba òmìnira lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 66 ní inú ìgbèkùn àwọn tí wọ́n jí wọn gbé, tí wọ́n jẹ́ bandits, níbi tí wọ́n kó wọn sí. Àwọn ẹni yìí ni wọ́n lọ, kò ń ṣe pé bóyá wọ́n sá kúrò ńbẹ̀ àbí wọ́n mọ̀ọ́mọ̀ fi wọ́n sílẹ̀. Lóòótọ́, bóyá lẹ́yìn tí wọ́n ń jagun àbí tí àwọn nǹkan kan ń lọ, ọ̀rọ̀ àjọsọ lè wà láàrin wọn, àmọ́ iṣẹ́ takuntakun àwọn ológun ni. Ẹ má jẹ́ ká yọ̀ yẹn kú omi. Àwọn security agencies tí wọ́n lọ gbà wọ́n sílẹ̀, iṣẹ́ ni, ẹ má jẹ́ ká yọ ìyẹn kúrò ńbẹ̀. Wọ́n ṣiṣẹ́ takuntakun láti gba àwọn ọmọ náà sílẹ̀ ni. Àwọn kan, àwọn oníròyìn ẹlẹ́jẹ̀, àwọn ọ̀tá ìlú, àwọn tó tiẹ̀ ń rò bíi pé àwọn ẹni yìí wọn ò ní dé, ohun tí àwọn wá ń sọ ni pé irọ́ ni, wọ́n san owó ìtúsílẹ̀ èyí tí a mọ̀ sí ransom. Ẹ gbọ́, ṣé wọ́n sọ ransom gẹ́gẹ́ bí gbogbo ìwádìí tí mo ṣe? Rárá.
Wọn ò sọ ransom torí kò sí ìròyìn kan àbí iléeṣẹ́ ìròyìn kan tí ó sọ pé wọ́n san owó ìtúnisílẹ̀ tó ń jẹ́ ransom. Kódà ilé ìpínlẹ̀ ìlú Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan sọ pé àwọn ò sọ ransom, àwọn ò sì ní sọ ransom kó tó di wípé wọ́n tú wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè náà sì sọ wípé àwọn ò ní san ransom. Ìgbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ tútú sílẹ̀ náà, kò sí ohun tó ń jẹ́ owó ìtúsílẹ̀ nínú gbogbo ohun tí wọ́n sọ. Àwọn èèyàn wá ń béèrè pé ẹ báwo lẹ ṣe máa mú wọn lẹ̀, lẹ máa rá àwọn èèyàn gbà ìyẹn gẹ́gẹ́ bí àwọn ọmọ àwọn ọlọ́tẹ̀, àwọn ọ̀tá ìjọba àtàwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá ìlú wa ní Nàìjíríà. Wọ́n wá ní báwo náà ṣe máa rí wọn gbà láì ṣe pé ìkankan ṣe àwọn tí ó jí wọn gbé, àwọn tí a mọ̀ sí kidnappers. Nígbà tí wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sáwọn kidnappers? Àkọ́kọ́, wọ́n ní pé àwọn pa àwọn tí ó jí wọn gbé kan, bó tiẹ̀ jẹ́ pé wọn ò dárúkọ iye wọn, bá àwọn kan kú sí. Inú AP News ni mo ti rí eléyìí. Wọ́n sì ní àwọn mẹ́jọ kan náà, àwọn tó jí wọn gbé náà, àwọn ti mú wọn, wọ́n sì wà ní ìkáwọ́ àwọn ìjọba gẹ́gẹ́ bí ìròyìn èyí tó fojú hàn tí ó ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ àbí àhesọ ìròyìn. Wọ́n wá tún ní ẹ ṣé gbogbo wọn àwọn kan, àwọn ọlọ́tẹ̀ náà tún ni wọ́n tún ní ṣé gbogbo àwọn security yẹn ò wá kú, kankan ò ṣe wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. A ò tí ì rí ìròyìn látọ̀dọ̀ àwọn agbófinró àbí ọ̀dọ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò yìí pé ìkan nínú wọn kú àbí ó fara pa. Bóyá tó bá yá wọ́n yìí lè sọ o, ṣùgbọ́n báyìí wọn ò sọ bóyá èèyàn kú àbí wọ́n tiẹ̀ ní kò sí ẹni tí ó kú nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ tú àwọn ọmọ náà sílẹ̀. A lè wá gbọ́ míì létà, ṣùgbọ́n báyìí kò tíì sí. Wọ́n wá ní báwo náà ṣe kó, ipò wo ni àwọn tí wọ́n kó wá wá, àwọn tí wọ́n lọ gbà sílẹ̀, ipò wo ni wọ́n wà? Nínú ìròyìn, gbogbo àwọn tí wọ́n kó lọ àtàwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́, gbogbo wọn ni wọ́n kó dé padà. Àyàfi ẹni tó jẹ́ olùkọ́ ẹ̀kọ́ ìṣirò tó ń jẹ́ Mr. Michael Oyedokun tí wọ́n ti pa tẹ́lẹ̀ kó tó di ìgbà tí wọ́n máa ráyè lọ kó wọn. Mr. Michael Oyedokun, Ọlọ́run á rọ àwọn fámìlì yín lójú, Ọlọ́run á dáríjì wọ́n, Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kẹsùn re o. Gbogbo àwọn yòókù tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n rí kó padà wá sílé. Ní àkótán, kí ni gbogbo àtótónu tá à ń ṣe ni pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn ni wọ́n lọ gbà wọ́n wá sílé. Kò sí owó tí wọ́n sọ fún owó ìtúsílẹ̀. Wọ́n mú àwọn mẹ́jọ nínú àwọn ajínigbé náà, wọ́n wà ní inú àhámọ́ àwọn ìjọba. Gbogbo àwọn tó wà láyé, gbogbo wọn ni wọ́n rí kó bọ̀ wálé. À ń fi àsìkò yìí, a tún fi ń ṣàdúrà fún Mr. Oyedokun, àwọn fámìlì wọn, kí Ọlọ́run rọ̀ wọ́n ní ojú. Àwọn èyí tó wà ńlẹ̀, àwọn tó kù ńlẹ̀ nú ẹbí yín, wọn ò ní kú, Ọlọ́run ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Bí ìròyìn yẹn ṣe wá nìyẹn. Ṣé wá rí gbogbo ìròyìn tí mo mú wá, kò ń ṣọgbọ́n orí o. Ẹ jẹ́ kí n sọ gbogbo orísun tí mo ti rí. Mo rí kà ní Reuters ńbẹ̀, AP News, Punch Newspapers àtàwọn èyí tí a gbọ́ ní Channels Television. Gbogbo ẹ̀ ni mo kó jọ tí mo mú wá sí etí ìgbọ́yín. Kò sí àhesọ àbí àṣàdànù nínú tí mo mú wá, àfi tá bá máa padà fi kún tó bá yá. Ẹ tẹ̀lé mi. Apá kejì, ọgbọ́n àti ète tí àwọn ẹ̀ṣọ́ aláàbò fi gba àwọn ẹni náà tí wọn ò sì pa wọ́n, tí wọ́n rí wọn gbà lóye wá sílé, màá tún mú yẹn wá nínú fọ́nrán tó máa tẹ̀lé fọ́nrán eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa bọ̀, ẹ tẹ̀lé mi, ẹ follow, ẹ like, ẹ share, ẹ mú wá ọgbọ́n àtète tí wọ́n lò tán fi gbà wọ́n sílẹ̀. Ẹ ṣé gan.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to
Very grateful.
Thank you, sir. We are God bless you, sir.
God bless you, sir.
We are so grateful.